Èdè àìyedè àti tirẹ́là ó mà ti gba àárín ọlọ́lá jùlọ olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, àti ọ̀rẹ́ tímọ́tímọ́ nínú òṣèlú tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún olóyè Nyesom Wike, tó sì jẹ́ pé níṣe ni Wike ló ń pe Ṣèyí Mákindé ìní baba ńlá ọ̀dàlẹ̀ àti ẹni tó ń da ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP rú. Ẹ rántí pé lásìkò tí gómìnà tí Wike tó wà ní ipò gómìnà ìpínlẹ̀ Rivers, ìyún láàrin ọdún 2015 sọdún 2023, níṣe ni àárín òun àti Ṣèyí Mákindé ló bẹ̀rẹ̀ sí ní gúnrégé kọjá sísọ látìgbà tí Ṣèyí Mákindé tó ti gorí àlééfà lọ́dún 2019. Níṣe ló jẹ́ pé ibi tí Wike bá lọ ni Mákindé máa ń lọ ní òṣèlú. Bẹ́ẹ̀ ni Wike tiẹ̀ máa ń bá Mákindé ṣàwàdà wípé àná ẹ̀ ló ń jẹ́, àti wípé ọjọ́kọjọ́ tó bá díbọ́n tàbí ọjọ́kọjọ́ tó bá kọjá ìyá rẹ̀ sóhun ni òun yóò gba ìyàwó lọ́wọ́ Mákindé, nítorí pé ọmọ ìpínlẹ̀ Rivers ìní ìyàwó gómìnà Ṣèyí Mákindé. Ṣá oníbàyí pẹ̀lú bí gbogbo àjọṣepọ̀ gidi ṣe wà láàrin Ṣèyí Mákindé àti Wike, kódà tọ́jọ́ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn gómìnà bíi mẹ́ta PDP míì tó fi jẹ́ márùn-ún, èyí tó ń pera àwọn G5 governors, tí wọ́n fi da olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú wọn nínú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, tí wọ́n fi dà alágbòǹdà síná tó gbàbọ̀dé fún tó ṣiṣẹ́ fún alátakò. Níṣẹ́ ló jẹ́ pé Wike náà ìní Mákindé ń tẹ̀lé, ṣùgbọ́n ní báyìí àárín àwọn méjèèjì ti dàrú. Wike ló sì kéde wípé ọ̀dàlẹ̀ ńlá ìní Mákindé nínú àtẹ̀jáde tí Wike tó fi síta fún rẹ̀ lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wà yìí, 25th of May 2025, ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ wípé ó ṣe pàtàkì kóun jẹ́ káwọn èèyàn mọ bí nǹkan ṣe ń lọ ká tó sọ òun lẹ́nu pòun ló ní wàhálà tó ń da PDP rú. Ó ní òun Mákindé àtàwọn gómìnà táwọn jọ dìtẹ̀ mọ́ Àtìkù àwọn ṣe ìpàdé lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ wàhálà àti rògbòdìyàn PDP. Ó lóun sọ èrò ọkàn fún wọn, òun sọ fún wọn pé kán fi alága tí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè tó dá láre, ìyẹn akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP tí ilé ẹjọ́ tó ga jùlọ tó dá láre, pé kó máa ṣe akọ̀wé ẹ̀ lọ́yún Samuel Anyanwu. Oníkan fi sílẹ̀ kanjú máa bá ìjọba lọ, kí wọ́n sì lọ gbé gbogbo ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn gómìnà tán pè lórí ọ̀rọ̀ wàhálà òṣèlú tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ òun yòó Rivers. Wike ní wọ́n bá fi lè ṣe lè, àlàáfíà yóò jọba, òun yóò fìfẹ́ padà máa ṣiṣẹ́ fún PDP. Ṣùgbọ́n ní báyìí níṣe ni Wike fi àtẹ̀jáde síta tó ní lẹ́yìn ìgbà tí àwọn tó ṣe ìpàdé ní Èkó, níṣe làwọn tó ṣe míì ní ilé ìgbafẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara, Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki. Ó ní gbogbo ohun tó ń bá àwọn Mákindé sọ yìí làwọn tó sọ nínú ìpàdé náà, ṣùgbọ́n ló jẹ́ nǹkan kàyéfì pé Mákindé gbẹ̀yìn lọ bá gómìnà Peter Mbah ìpínlẹ̀ Enugu, wọ́n sì lọ ń wòye láti yọ Samuel Anyanwu tí àwọn jọ fẹnu kò pé wọn ní yọ kúrò nípò akọ̀wé PDP. Ọ̀nà ló ń gbà láti yọ Samuel Anyanwu láti fi Ude Okoye láti fi rọ́pò ẹ̀, tó sì ní ìwà ọ̀dàlẹ̀ pátápátá gbà ìní Mákindé wù, àti pé kí gbogbo yẹn lọ mọ̀ pé Mákindé ló ń da PDP rú tí kì í ṣe òun. Látìgbà tí Wike ti ju ọ̀kọ̀ ọ̀rọ̀ lu Mákindé, èyí tó fi hàn pé ìjà ti bẹ̀rẹ̀ láàrin wọn, tírélà ti gba àárín wọn, ní làwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, gómìnà Ṣèyí Mákindé kò tí ì fún Wike ní èsì ọ̀rọ̀ tó sọ rárá àti rárá.